Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Kọ́kọ́rọ́ alátẹ. Ìwà ara wa kò lè papọ̀ mọ́ra wọn. Kọ́kọ́rọ́ alátẹ. Kẹ́nìkan jẹ́ wúrẹ́, kẹ́nìkan.
Ẹ dákun, ẹ bá ń súnmọ́ máikrófóònù dáadáa.
Alátẹ. Ìdílé wa kò mọ̀ fi.
Níbo ni kí n ti bẹ̀rẹ̀? Ẹ ta ló mẹ́jọ wá?
Èmi ni mo mẹ́jọ wá.
Ẹ̀yin tẹ mẹ́jọ wá. Ìyá wa, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Yes ma. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti wá mà?
Riskat Akínsáwẹ̀ ní Mọ́ládé.
Ìyá wa Riskat Akínsáwẹ̀ láti Mọ́ládé, ẹ já gbọ́n tó ṣẹlẹ̀ tá a fi rí yín o lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ.
Ẹ ṣé, iléeṣẹ́ yìí ò ní bàjẹ́.
Àmín.
Ogun tó ti sẹ́nu iléeṣẹ́ yìí kò ní gbérí mọ́.
Àmín.
Iléeṣẹ́ yìí ó máa tẹ̀síwájú ni.
Àmín.
Ó ṣẹlẹ̀ pé ìyàwó ọmọ mi lọmọ yìí, ìgbà tó sì di pé ó ní oyún, màmá rẹ̀ àtìyàwó màmá rẹ̀ ni wọ́n gbé oyún wá bá mi wípé ọmọ mi ló lóyún fún. Mo dẹ̀ tẹ́wọ́ gbà. Mo pe ọmọ mi náà, ó ní òun ló ń lóyún. Mo dẹ̀ tẹ́wọ́ gbà. Mo ṣe ló bá kọrí sọ́dọ̀ ọkọ ẹ̀. Ìjọ tó kù ọ̀la tó máa bímọ ló wá bá mi. Ó sì lọ sọ́sibítù, àjọ lọ́jọ́ kejì ó bímọ. So ìgbà tó sì di pé ó fàdánwò kọ́kọ́ rẹ̀, ọkọ ò lè rìn mọ́. Nígbà tó pọ́dún kan tọkọ ò lè rìn mọ́, ó lọ. Mo gbé gbèsè bí ẹ̀mẹrin, mo lọ bá màmá rẹ̀, ẹ bá ń bi ọmọ yìí, kí ló dé? Ogun mi lè bẹ̀rẹ̀ láàárọ̀ kó jẹ́ pé ìtura ni lọ́wọ́ alẹ́. Kò gbà. Màmá rẹ̀ ní ó ń ṣe prayer fún ni. Prayer lẹ́yìn prayer tí ó ṣe fún, mo rí tó ti bímọ mẹ́rin. Wọ́n dẹ̀ gbọ́mọ mi wá Nígbà tọmọ mi ẹ yo, ó gbọ́mọ mi wá ńgbà tọmọ mi pọ́dún 2.
fún ẹlòmíì.
Gbọ́gbọ́mọ mi wá, mo dẹ̀ tẹ́wọ́ gbà. Àtìgbà náà tó fi lọ bímọ mẹ́rẹ̀ẹ̀rin tó lọ bí. Ó wá ṣẹlẹ̀ pé kásìkì má má fọ̀rọ̀ gùn torí ẹlòmíì, nínú oṣù kejìlá yìí lọ wá oníbọ̀dá àwọn kan tìlú òyìnbó dé, ó fẹ́ ra nǹkan fọ́mọ mi. Ó ní kí òun wọ̀ bá rí, òun ò lè ra nǹkan fún un. Mo ní ibi wọ̀ sá mọ bí ọmọ ṣe mọ tí wọ́n bá fẹ́ rà fún wọ́n lọ́ọ́ rà kó o gbé wá. Wọ́n sá ní dandan gbà, wọ́n sáfẹ́ mọ́ ọmọ lọ. Kò sóore ọ̀fẹ́ láti mọ́ ọmọ lọ sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ tó tìlú òyìnbó dé. Látìgbà náà ó ṣàwà ń pọ̀ sú ọmọ yẹn. Sùkú òye sínú ọmọ yẹn lọ. Ó lọ bọ́ ọmọ yẹn ń bẹ̀ ní ìgbà méjì. Ọmọ yẹn ń sá wálé, ọmọ yẹn lòun ò bá lọ. So ó tún wá ń lọ wá àwọn èèyàn ládùúgbò tó ti gba nọ́mbà wọn pé tí n bá ti sí nílé, bí ó ṣàṣe rí ọmọ yẹn gbé, kì í tí ì ráyè gbé. Bó ṣe kọ́ ọlọ́pàá wá bá mi nílé ńjọ́ Sátọ̀dé ìjeje nìyẹn. Ó bá gbọ́ ọlọ́pàá wá bá mi nílé, wọ́n bá ní ká sọ bí ìtùbí ìnùdí ni o. Kí ló dé? Mìíràn bá pe gbogbo àdúgbò jọ lé wọn lórí pé ẹ dákun, ẹ gbà mí o, ọmọ ọdún 2, ọmọ di 12 years, wọ́n fẹ́ gbà lọ́wọ́ mi o. Ní wọ́n bá ń bá wọn, ní wọ́n bá ní ọlọ́pàá yẹn bá ní ẹ má já wọn ò gbé lọ Àgídìgbò o, torí wípé tẹ́ bá ti lọ Àgídìgbò, òun ò ní tẹ̀lé yín, òun ò ní lọ́wọ́ sí mọ́ o. Ẹ jẹ́ káwọn sọ lábẹ́nú kọ́ tán bẹ́ẹ̀, kémi ó sọ iye tí wọ́n bá gbà. Mo ní kí n fodidi ọmọ lé yín lọ́wọ́. Èyí bàbá rẹ̀ ó sọ di arọ. Èyí ọmọ tí mo tún rí wò pé ó tún lóun fẹ́ gbà lọ́wọ́ mi, ó lára ìlú òyìnbó lónìí. Ìdí tí mi mẹ́jọ rẹ̀ wá nìyẹn o.
Yóò ṣe.
Kọ́kọ́rọ́ alátẹ.
Alágbára ètò tó ń gbani sílẹ̀ lọ́wọ́ rẹ̀ ní jẹ́.
Kọ́kọ́rọ́ alátẹ.
Ètò tó ń lànà àbáyọ fúnni nígbà tó bá lè tán.
Kọ́kọ́rọ́ alátẹ.
Ilé ayé àṣẹ́sàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbìn gan.
Kọ́kọ́rọ́ alátẹ.
Ẹ wá wo bàbá tó ń fọmọ ẹ̀ lóyún.
Kọ́kọ́rọ́ alátẹ.
Ẹ wò ìyàwó lé o tó bímọ kan ṣo fún bàbá.
Pín sínú ayọ̀ mi nítùbí nùbí.
Alátẹ.
Ó ẹ wá wáyé òṣìkà lóde.
Kọ́kọ́rọ́.
Ìtumọ̀ ẹ̀ ní káfíńgùn òtòlótó.
Ó wá jẹun, ó mà ti mú ní lọ́wọ́ dá.
Ìtumọ̀ ẹ̀ ní ká ṣe ní ọwọ́ ọmọ ara, ẹsẹ̀ ọmọ ara.
Ìrírí ayé o ètò.
Ìtumọ̀ ẹ̀ ní ká yanjú ẹ̀ láàrin ara wa.
Alátẹ.
Wọ́n ń gbọ́ nílẹ̀ yìí o, wọ́n ń gbọ́ lókè ọ̀yà.
Kọ́kọ́rọ́ alátẹ.
Wọ́n ń gbọ́ lókè.
Àmọ́ ibì kan wà nínú ọ̀rọ̀ yẹn tó kàn mí gbí lẹ́mìí, ṣùgbọ́n tí mo fẹ́ padà sí. Ẹni lẹ́yìn ìgbà tó fàdánwò kan ọkọ rẹ̀, Mo fẹ́ kẹ́ ẹ bá mi yan irú àdánwò wo lè kan ọkọ ẹ̀ gan.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣe. Ìgbà tí ọmọ yìí pé oṣù 2, ó gbọ́ message pé àwọn rí ọkọ rẹ̀ tó sì sùn nú àgbàrá ẹ̀jẹ̀. Léyìí tó yẹ kó béèrè wípé kí ni solution tá a lè ṣe tí nǹkan yìí ò ní wáyé, kò béèrè. So inú ilé tí wọ́n ń gbé, landlord wọn, ọmọ ẹ̀ kú. Ọmọ mi wà ń ti ibi iṣẹ́ bọ̀ lálẹ́, ó lọ kí landlord, kò mọ̀ pé àwọn olè ní á dá landlord dọ̀bálẹ̀. Ọmọ mi wá dọ̀bálẹ̀ tí landlord, àwọn olè gbẹ́sẹ̀ lé lórí. Òun bá roll stool lé olè lórí, bí wọ́n ṣe rush ìbọn fún un. Ọta 24 ní ẹ yọ lẹ́yìn ọrùn rẹ̀ ń bí. Nígbà tá a yọ ta tán, ọba rọ sẹ́sẹ̀, àtìgbà náà kò lè rìn mọ́, ọdún 12 ni.
Ah, ó ti affect spinal cord ni, ti affect spinal cord ni. Wow.
Ẹ wá nǹkan fìdílé.
Kọ́kọ́rọ́ alátẹ.
Ètò àgbọ̀ fi kọ́gbọ́n o, ìrírí ayé wo lórí.
Lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sọmọ yín, bí ọdún mélòó níyàwó rẹ̀ lò lọ́dọ̀ rẹ̀ kó tó lọ?
Ọdún 1.
Ó dúró tì fọ́dún 1.
Ọ̀dọ̀ mi náà ni mo wọ̀n wá ń gbà tí, torí ká tó pilẹ̀ kúrò ní ibi a ti lọ yọta, a lò oṣù 3, a tún gbé lọ ọsibítù kan ní Gálílì, a tún lò oṣù 3, ọjọ́ oṣù 6. Ẹ̀yìn oṣù 6 yẹn, ọwá mo wá darí wọn sílé ńgbà tá a ti náwó náwó tí ò tiẹ̀ wá sọ́nà àbáyọ mọ́, láti jẹ nǹkan wá dọ́ràn, wá gbé wálé. Ẹ̀yìn ọdún 1, tọmọ wá pọ́dún 1 yẹn tí ṣẹlẹ̀ yẹn ti ṣẹlẹ̀, lọ́ba lọ, lọ́ba lóhùn lọ́ mọ́ gbàdúrà. Mi ò mọ̀ pọ́n lọ lọ́kọ ni, ó ti bímọ mẹ́rin bí ọlọ, ó tún bojú mẹ́yọ kan tó fi ilẹ̀ fún arọ.
Ojú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́, kí ni yóò ṣe?
Kọ́kọ́rọ́ alátẹ.
Ẹ bá mi gbẹnu súnmọ́ máìkì mà. Orúkọ yín mà?
Orúkọ mi ni Bashirat Emiola.
Àǹtí Bashirat, ẹ ti gbọ́ ogun tí màmá sọ. Ọ̀yá, ẹ já gbọ́ tìyín náà. Agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni.
Ẹ ṣe sá. Ẹ ní ìgbà tẹ́mi àtọmọ wọn pàdé, torí ibi tí èèyàn sí Ọlọ́run wà ń bẹ̀. Ìgbà yẹn mo ṣẹ̀dé látẹ̀kọ́, àwọn méjì ló wà lọ́wọ́ mi nígbà yẹn, torí tá a bá parọ́ á kú, tá a bá dẹ̀ parọ́ ọ̀run là ń lọ.
Ọkùnrin méjì ló wà lọ́wọ́ yín gbà náà.
Bẹ́ẹ̀ ni, torí kí n sòtítọ́. Ìgbà yẹn bẹ́ẹ̀ mi àtọmọ wọn ṣe pàdé, mo sọ fún mo ní mo ti lóyún o. Ó ní láti máa sọ fún mi pé ah, láéláé sẹ́ẹ̀kan máa ń doyún ni, òun kọ́ ló ń lóyún o, kí mi bí ṣe máa lọ sẹ́ oyún yìí, kò sí nǹkan tó ń fẹ́ fi ṣe, àti pé òun máa gbé mi sí condition kan tí mo bá bímọ nínú oṣù kọkànlá, òun ló ń ní, torí òun ti dé, òun ti kọ ọjọ́ tẹ̀mí àtòun tá a ríra, òun ti kọ́ sílẹ̀, mi ò dẹ̀ mọ̀ púpọ̀ nǹkan kan sílẹ̀ bọ̀ tó yẹ pé nínú oṣù kẹwàá ló bá bímọ, kì í sóun ló ní. Níwájú ọlọ́ọ̀bà tẹ̀ kó pé oṣù kan síra, òun lọ bá bọ̀bọ̀ kejì náà pé mo ti lóyún. Ìyẹn sọ fún mi pé ah, òun ò lè fẹ́yàwó sínú ìyà o, òun ò lè fẹ́yàwó sínú ìpọ́njú, pé kí n mọ bí ṣe máa ṣe bọ̀. Kò sọ pé òun kò sọ pé nǹkan ló ń lóyún. Àṣà ìrà mọ́. Ìgbà tí wọ́n á ń lọ ní ojú ọ̀nà ní mọ́nà, ìgbà mo sì ṣe oṣù ní mọ́nà tán, èmi àtọmọ wọn pàdé. Ó rí mi, ó ní à, ṣé báwo ni kíní kan? Mo ní ó sì wà ń bẹ́ o, mi ò tí ì rí nǹkan tí màá ṣe sí o. Ó rí ọ̀rọ̀ yẹn lèmi àti ẹ̀ ṣáà wà tí ó fi tí girama fi gbọ́. Níwájú Ọlọ́run ọba tèmi, girama gbà mí tọwọ́ tẹsẹ̀ pé láyé ò lè ṣẹ́yún, o gbọ́dọ̀ ṣẹ́ oyún yìí. Ìyẹn ni ẹ nítorí wọn bá ti rí kan mọ́ ọ̀ràn o, kíní kan kọ́ ló ń lóyún o, kíní kan ṣe gbàṣàwó. Girama ṣáà gbà mí. Ọ̀dọ̀ wọn ni mò ń gbé. Gbà tó ní pọ̀sù 3 ni mo dọ́dọ̀ wọn. Gbà tí mo bímọ, ọmọ pọ́nmọ 41 days gẹ́rẹ́gẹ́ kó tó di pé àwọn olè wá bá wa ní Olódó. Mo lọ sí program lọ́dọ̀ wọn ní Jọláyẹmí, lọ́dọ̀ àbájọláyẹmí. Wọ́n rí message sí àwa olóyún. Ah, ẹ̀yin olóyún tẹ̀ wá ń bí wọ́n mú ẹnì kankan jáde. Wọ́n lẹ́yìn olóyún tẹ̀ wá ń bí wọ́n ní ẹ kìlọ̀ fún àwọn ọkọ yín tẹ́ bá ti délé o, kán mọ́ rìnrìn alẹ́ o, kò síbi tán lè máa lọ, ẹ má jẹ́ kán rìnrìn alẹ́, kí ẹ sọ fún pọ́lọ́ má jẹ́ kí arógun àgbàrá ẹ jẹ́. Ibi tẹ́mi ti kí dìdìrìn bọ̀, tí mo ti kí ọmọdé bọ̀, mo gbàgbé ọjọ́ kan bóyá kẹ́mi délé kí n sọ fún girama, òun lèmi lọ sọ fún pé àwọn nìkan báyìí. Ó ní láti máa rọ̀jò èpè fún mi lọ́dún náà lọ́hùn pé àwọn ẹbí rẹ ló máa rogun àgbàrá ẹ̀jẹ̀, kò sí nǹkan tó máa sọ òun o, kinní kan. Ọ̀pọ̀ pé mo ṣe wà ní oyún, mo tún gbààwẹ̀, mo gbàwé ọjọ́ kan. Gbà tó mọ ẹ̀pọ̀ 41 days gẹ́gẹ́ ló ń ti ibi iṣẹ́ bọ̀ tó ya ilé landlord, ó dẹ̀ bá àwọn olè níbẹ̀. Wọ́n ní kó láì dàn kó ṣe, ó sì fọ́ stúdù mọ́kan nínú wọn lórí, ìkànnì wọn yẹn kú. Àwọn náà wá rò pé ẹni tó pa Ìkan nínú àwọn onáàlì escape, bọ́n ṣe fún níbọn nìyẹn tán ni mo fàdánwò kan máa wọn. Àdàbí tí n bá mọwọ́ mẹsẹ̀ lórí ọ̀rọ̀ yẹn ló kù. Aṣàgbẹ̀ káàkiri, mo dúró, mo dúró gan. Tó bá máa tọ́ilẹ̀, tó bá máa ṣe, máa dúró, èmi náà máa bá gbé, máa ṣe gbogbo ẹ̀. Ọmọ sì wà lọ́wọ́ mi. Ọ̀pọ̀ ìgbà gan àwọn nọ́ọ̀sì ò ní fẹ́ kí n wọlé, pé kí n má gbọ́ ọmọ wọlé torí baby tọmọ yẹn jẹ́. Màá ní no, ọjọ́ ìṣòro olè yẹn máa ń mọ̀ rẹ̀, ẹ jẹ́ kí n dúró tì. Grandma náà wọ́n jókòó yìí. Gbà tí ò sí nǹkan mọ́ tó wó tán, a padà sílé, àṣà ń tọ́jú ẹ̀. Ìgbà tó mẹ́ wá pé ọmọ ọdún 2, ọmọ ọdún 1 ààbọ̀ àti bí oṣù bíi 4, mo kúrò lákàtà wọn. Mo kọjá ní ojú ọjà mọ́nà tán, èmi àti bọ̀bọ̀ àkọ́kọ́ yẹn, bó ṣe rí mi nìyẹn pé à, báwo lọmọ yìí ṣe jẹ́ pé sọmọ ọjọ́ sí náà lélẹ̀? Mo ní mo lò ní o. Mo ní ṣe bí wọ́n lọ sọ pé ò lè fẹ́yàwó sí inú ìjà pé kínní bọ̀, èmi ò láhùn fún pé ọ̀tọ̀ níbi tí mo wà, mi ò láhùn tó àìsàn òdodo láyé ẹsẹ̀ ní ibi tí mo ti parọ́, mi ò láhùn fún. Mo ṣàtún lọ, kálukú tó ń bá láì rẹ lọ, àríra mọ́. Ọmọ yẹn ti ń lọ bíi 2 years bẹ́ẹ̀ yẹn, mi ì rí ọmọ wọn náà. Mo ti kúrò lákàtà wọn. Ọmọ lọ bíi two, ìgbà tó pé 4 years gẹ́rẹ́gẹ́, mo padà wá. Mo dẹ̀ ní izu nígbà yẹn ló jẹ́ kí n gbọ́mọ yẹn wá. Long story láàrin yẹn tí màá ní kí n máa tù. Mo ṣàgbọ́ ọmọ yẹn wá. Ìgbà tó ọmọ yẹn pé 6 years, mi ò wá sọ́dọ̀ rẹ̀. Grandma láti máa sọ fún pé tí n bá ń wá gulegule o, ọkàn ọmọ yìí ó lè ṣí, pé kí n má máa wá gulegule mọ́, kí ó lè rí bí máa fara mọ́ àwọn. Mo ní fine. Ìgbà tó ọmọ yẹn pé 7 years, bọ̀bọ̀ tí bí ó máa ń pè mí pé báwo lọmọ yẹn, máa ní dáadáa ló wà. Èmi àtọmọ wọn àríra mọ́, bọ̀bọ̀ tí bí náà àríra mọ́, ó ti travel out, kò sí ní Nàìjíríà mọ́.
Ọmọ tí wọ́n ti bí yóò wà nílé?
Mi ò wádùn wọn mọ́ ni. Mi ò wádùn wọn mọ́.
Ok.
4 years lọmọ yẹn wà tẹ́mi fi wá drop ọmọ. Àwọn gbà tó nítorí ìdẹ̀jẹ̀ kémi wá sọ́dọ̀ wọn fódìdí 2 years ni mi fi wá sọ́dọ̀ wọn mọ́. Ọmọ ti lọ bí ọmọ 6 years bẹ́ẹ̀ yẹn tí mi fi wá sí ilé ọ̀dọ̀ wọn mọ́. Àwọn olè wá sílé ọ̀dọ̀ mi, machine tí mo fi ránṣọ wọ́n gbé lọ, fíríjì tí mo fi ń tajà wọ́n gbé lọ, ní kápẹ́ẹ̀tì lólódó. Mo wà nínú ìlà yìí ló yẹn, mi ò ráyè tara mi gan, mi ò ráyè tọmọ dẹ́gbẹ́ pé mo fẹ́ lọ bá wọn pé báyìí báyìí o. Ìgbà tí mo dẹ̀ pè wọ́n, wọ́n láti máa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí abiyamọ tó rólóore náà jẹ́ sí mi. Mi dẹ̀ lè fi ojú olóore mi gbọ́dọ̀ fi gúngi pé à, ọmọ obìnrin lọmọ tó fi sílẹ̀ yìí, mọ́ jìnnà sọmọ yìí, máa wá wò ó kíní kan. Mo ló dá tí n bá ti ráyè máa yọjú sí yẹn. Mi gan la tèmi gan kọjá ló jẹ́ kí n ráyè títí ọmọ, mo sì máa wá o. Ọdún yẹn lọ, gbàtọ́ mọ́ pé 8 years, mo wá wò ní school pẹ́ẹ́ ló wà ní Àgòrò ní Àrólú. Gbogbo àwọn tíṣà rẹ̀, kò sẹ́ni tí ó mọ̀ mí nínú ní tí mo bá ní lágbára, màá bára wá, màá tún padà. Bẹ́ẹ̀ ni bàbá parọ́ á kú.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Bí mi ṣá ṣe, mo ṣá wá, mo máa ń wá, mo máa ń wá, mo máa ń wá, mo máa ń wá, fẹ́ kó náà sá ti mọ̀ mí. Ìgbà tó wá tó stage kan tí bí kí n wá kọ́ mọ́ máa sá fún mi, wọn jẹ́ kí n mo wá sọ fún grandma, mo ní màmí, mo ní mo ní ìdí nǹkan kan lọ́wọ́ yín, tẹ́ bá lè ṣe fún mi, inú mi á dùn. Wọ́n ní kíni? Mo ní irú weekend, mo fẹ́ kọ́ ọmọ yìí, kémi náà ní access sí ọmọ yìí, kó máa wá sí ọ̀dọ̀ mi gẹ́gẹ́ bíi pé kó lè mọ̀ pé ìyá mi lélẹ́yìí o. Ah, grandma ní láyé, wọ́n ní òsàyè, wọ́n ní church ọ̀dọ̀ àwọn ti gbọ́ message pé kò lè tí ì ní orí ọ̀fẹ́ láti máa wá sọ́dọ̀ mi. Ah, èmi àtàbúrò mi àṣàtún wá ní ẹ̀yìn ọdún yìí. Gbàtà bọ̀bọ́ yẹn wọ́n wá pè yín aráàlú òyìnbó, bó ṣe pè nìyẹn pé à, mo lọ pé nọ́mbà wo lélẹ̀, ó jẹ́ nọ́mbà Nàìjíríà. Mo ṣe pick ẹ̀ nìyẹn. Ta ló ń sọ̀rọ̀ báyìí? Òun ni gbèsè mi ò mọ̀ pé nọ́mbà Nàìjíríà ni òun fi ń pè mí. Gbà ó lóde, ó lóun ti dé Nàìjíríà báyìí o, òun dẹ̀ fẹ́ rí ọmọ. Ah, mo lọ́ràn dé. Mo lọ́sẹ̀ bẹ̀rẹ̀ wàhálà nìyẹn níbi àìnà tán fún kò mọ kókó ibi tó ọmọ wà. Ó wá láti máa sọ fún mi pé ṣé mi ti ta ọmọ ni? Tí báyìí pé mo bá ti ta ọmọ, kí ló dé tèmi ò sọ fún pé ibi tí wọ́n wà rèé? Ó sá lọ fi ọlọ́pàá, ó sá fi gbé mi láti ibẹ̀. Mo rò pé kí ló tún kù, àṣírí wulẹ̀ títú ó ti tú, solution ló kù. Mi ò ní nǹkan kan láti ṣe mọ́. Gbogbo nǹkan tí mò ń hide látọjọ́ yìí, àsìkò títọ́ náà nìyẹn. Àṣàjọ lọ sí ọ̀dọ̀ girama lọ́jọ́ Saturday yẹn, ní Saturday tó lọ yìí náà ni. Bàtà rẹ̀ débẹ̀, wọ́n ní wọ́n ṣàjọ sọ̀rọ̀.
Òun náà wà ń bẹ̀?
Náà kò tẹ̀lé wa o. Àwọn ọlọ́pàá méjì tí wọ́n yàn tẹ̀lé wa, òun ni tó fi wá arrest mi. Lásàfíjọ lọ sọ́dọ̀ girama àtàbúrò mi tí àjọ lọ.
Orúkọ yín mà?
Ẹ̀mí Ọlábàṣírát.
Àǹtí Ẹ̀mí Ọlábàṣírát, kí wàá lè fẹ́ ṣe báyìí?
Nǹkan tí mo fẹ́ ṣe ni pé, number one, mi fẹ́ fojú olóore gúngi torí olóore nìyá yìí jẹ́ sí mi.
Thank you.
In fact, ká ní ìgbà tí incident yẹn ṣẹlẹ̀ sí mi, tí mi ò bá rí wọn ni mo lè ti kú, torí mi ò ní ẹnìkankan nínú family, anybody ò dìde sí mi. Àwọn ni mo rí nígbà ìṣòro.
I love that.
In fact.
I love that. Bíbélì ní ẹni tó bá fi ibi san oore, ó ní ibi kò ní tán nínú ilé rẹ̀, ibi ò ní wọnú ilé yín. Àǹtí, mo appreciate ẹ̀. Ṣé ẹ rí aráàlú èbó wa ń kọ́?
Ó wà báyìí.
Tí n bá gbà mú, tí n bá gbá aráàlú èbó mú, ah, yóò mọ̀ wípé bọ́tà èso oúnjẹ ọ̀bọ. Ẹ̀yin lẹ pè é ní nǹkan, kò jẹ́ nǹkan. Ẹ̀yin lẹ pè é léèyàn, kò sánmọ́ náà. Èrò ló fi ránṣẹ́ sí yín rí lórí ọmọ òun?
Sir, ìgbà tí Ìgbà tọ́mọ yẹn pé 6 years tó ti ń béèrè ọmọ, wọ́n kọ́ send 15,000 sí mi.
Ó yá, ẹ sọ fún mi. Nígbà tó pé 6 years?
Yes, wọ́n kọ́ send 15,000 sí mi.
Nígbà tó ọmọ ṣẹ̀ṣẹ̀ pé ọdún 6.
Yes, torí àìsàn òdodo láyé ẹsẹ̀ ni ó send 15,000.
Lẹ́yìn 15,000 yẹn ń kọ́?
Lẹ́yìn ìgbà yẹn, ní 2014, ó send ₦20,000 sí mi.
Ó jẹ́ 35,000.
20,000 tó wá send sí mi yẹn, àkáǹtì tí mo ní, Polaris ni. Ó wá ní pé wọn kì í lò lọ́dún àwọn, pé kí n wá ẹni tó bá ń lo ẹni bẹ́ẹ̀ bí UBA àbí kíní mi ní. Mo wá rí ẹnìkan ládùúgbò, olóore lẹ́ni yẹn náà jẹ́ sí mi, tó pé táìmì tí ò bá sí nǹkan kan lọ́wọ́ mi, woman yẹn ló máa help mi, tá fún wa lóúnjẹ tá a ṣe. Account number wọn ni mo gbà. Ìlàjì náà mo ṣáà rí gbà ń bẹ́ẹ̀ nígbà yẹn, but torí oore tán máa ń ṣe fún mi, kò jẹ́ kí n láǹfààní láti béèrè owó tó kù lọ́wọ́ wọn mọ́.
Ok, gbogbo owó tó ń sá fún yín ó jẹ́ 35,000.
Thousand, bẹ́ẹ̀.
Ẹ wá bá ń para àlú èbó kọ́ send account ẹ̀, èmi ò send 35,000 sí, èmi ní send ẹ̀, ìwọ mọ̀ worry. Ẹ pe aráàlú èbó tí ó fẹ́ fi 35,000 ra ọmọ ọdún 12, wọ́n send 35,000 sí. Ah ah, what nonsense mọ̀ wà láyé o. Ìwọ wá káyà òkè ó ní pro, relax your body. Tó bá wá bá ẹ call bluff ẹ, tell him to go to hell. Kọ́ lọ lú èbó tí ọba tó wáyé pé kò tí ì bímọ lu èbó, kó tètè lọ fẹ́yàwó. Wọ́n ń bímọ lu èbó.
Ó tẹ̀ ti bímọ méjì.
Ó ti bí méjì, kọ́ lọ mójútó méjì tó bí lu èbó. A lè gba ọmọ lọ́wọ́ ẹni tí ọjọ́ pé tá a bá jọmọ gbà lónìí, ọkùnrin lè mọ́ dọ̀la. Ìyá ìgbọ́n ronú kú ni. Ah, àbí kan sáà lu èbó ni. Ah ah, ooo, àwọn tèmi mọ̀ tó wà lu èbó, wọ́n ní làákàyè, wọ́n gbọ́n, wọ́n lọ́pọlọ, èèyàn gidi ni wọ́n, ọmọlúàbí ni wọ́n, wọ́n èsè èèyàn rádaràda. What nonsense! 35,000 sọ lákàntì ẹ̀.
Mi ní àkáǹtì lọ.
Bá ń pè kí n transfer fún un àbí? Ah, 35,000. So tó bá bímọ bẹ́ẹ̀ yẹn náà, ok, àti ẹ jẹ́ ká àzùn pò ló wá lọ́mọ o, ẹ̀rọ ọkùnrin kankan gbé ọmọ fún láti gbà yẹn o. Ṣé bí ó ṣe máa bọ̀ lẹ́yìn ìgbà tó ọmọ bá pọ́dún 6 náà nu ní àmọ́ send 15,000, send 20,000. Inú holẹ̀ lọ́wà, inú holẹ̀ lọ́wà, kì í sí ìlú èbó. Inú holẹ̀ lọ́wà, kì í sí ìlú èbó. No, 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 I won't take that. Madam, bọ́rọ̀ ìṣe lọ sẹ́yìn náà mọ̀ pé ẹ ti ṣàwọn àṣìṣe kan.
Sir. Bẹ́ẹ̀ ni, mo ṣe mistake.
Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni sir.
Ibi tí a fọ̀rọ̀ sí lónìí ni tí aráàlú èbó bá ti pè yín látòní lọ, ẹni kó jẹ́ ẹ pàdé lágídígbò.
Ok sir.
Ẹ ti gbọ́?
Ó ti yé mi sir.
Ẹ̀yin ẹ mọ ẹni kó jẹ́ ẹ pàdé lágídígbò kẹjọ mọ̀ bọ̀ ń bí ìní dákọ̀ rẹ̀ lálẹ́ yìí torí kò tí ì dà yín láàmú jù, kò tí ì mọ̀ pọ̀rọ̀ ìlédè báyìí. Tó bá ti wá pè yín, ẹni kọ́ mọ̀ bọ̀ lágídígbò kájọ pàdé. Ẹ má lọ́dọ̀ mọ̀mọ́ yìí, ìyá yìí ní ó sin ọmọ yìí lọ ilé ọkọ, ìwọ náà ò ní dòkú ńgbà náà, yóò dirun, yóò dìgbà, Ọlọ́run ó fi sẹ́yìn yín, ẹ ní sunkún lórí ẹ̀.
Jésù.
Bàbá rẹ̀ náà ń kọ́?
Wọ́n bẹ́ẹ̀ tí bí tí mo ti ń tọ́jú ẹsẹ̀ lọ́dún ọdún 12 lọ́wọ́.
Ẹ kú tọ́jú ẹ, ẹ kú tọ́jú. Tó bá ti pè ọ́ ní kó jẹ́ ìpàdé lágídígbò, ọ̀rọ̀ ti wà ń bẹ̀. Alhaji Oríyọmí ń retí ẹ̀, Ó fẹ́ sọ nǹkan kan.
Bẹ́ẹ̀ ni sà, ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, mo fi Ànábì Muhammad sallallahu alaihi wasallam, mo fi bẹ́ẹ̀. Mo ní mo fẹ́ béèrè nǹkan kan, mo fẹ́ gba nǹkan kan lọ́wọ́ girama, mi ò tó gbà ó gẹ́gẹ́ bí kán lè fojú àánú wò mí. Bó ṣe ní access sí ọ̀dọ̀ wọn, mo fẹ́ kó náà kó ní access ọ̀dọ̀ mi. Bó jẹ́ weekend, tó bá ti wà nínú holiday, tó bá ti bóyá ìrọ̀lẹ́ Friday, tó bá ti di Sunday, màá dẹ̀ tó dá padà sọ́dọ̀ wọn.
Ọ̀ka ìlà owó dáadáa.
Dákun, ẹ jọ̀ọ́.
Ọmọ mélòó ló ti bí lẹ́yìn rẹ̀?
Ah, ìwọ ọmọ mẹ́rin ni, mi ò ní fọkànbalẹ̀ gan lórí wọn.
Sórí mẹ́rẹ̀ẹ̀rin, Ọlọ́run ọbọ̀ wò ó, mẹ́rẹ̀ẹ̀rin ń tiẹ̀, ìyá ìlọlẹ̀ yọkan o, kò ní í wádọ̀ rẹ o. Gbogbo ìgbà tó o bá fẹ́ rí, tó o bá lọ́dọ̀ mọ̀mọ́, kódà tó o bá jókòó tì mọ̀mọ́ náà gbọ́dọ̀ wà ńbẹ̀, wọ́n mọ̀ wò yín tó fi lọ. Ọmọ yóò ní kú ọ̀lọ́dọ̀ ìyá yìí o, mọ̀mọ́.
Ah.
Gbogbo school tọmọ yẹn bá wá lọ, ẹ mọ̀ gba cover letter. Cover letter ni pé a mọ̀ lọ fún wọn lẹ́tà school yẹn pé ẹnìkankan ò gbọ́dọ̀ dọ́dọ̀ ọmọ wọn o ju ẹ̀yin lọ o. Màmá, sẹ́yìn ti gbọ́?
Èmi náà wọ́n mọ̀ nbẹ.
No, alátùn fún wọn lẹ́tà so that ọmọ yẹn yóò fi concentrate. Kò ní sọ pé òun wá lọ ibì kan, òun wẹ́ nìkan lọ ibì kan. Ọmọ pé ìyá ọmọ wà lọ́dọ̀ ìyá ìyá o, ìyá wa wọ ọmọ, bàbá wa wọ ọmọ lánàá o, ọmọ wà lọ́dọ̀ ìyá bàbá o, ìyá wa wọ ọmọ lánàá o. Inájọ́ ọmọ pọ̀ lábẹ́ bridge, inájọ́ ọmọ burúkú ọ̀pọ̀. Wọ́n rò pé ó ti wà lọ́dọ̀ ìyá rẹ̀, ìyá rò pé wà lọ́dọ̀ ìyá tí wọ́n fi sí. Ọmọ sì lo oṣù 1, oṣù 2 lábẹ́ bíríìjì. Nígbà wọn mú padà wálé mọ́, tí wọ́n mú padà wálé padà, ìjẹkújẹ àtàwọn ìrìn ìyàtọ̀ tí rìn lábẹ́ bíríìjì ti mọ́ la. Ó tún sá jáde títí títí ọmọ òfin sunlé mọ́, tẹ́ ìdìdàkudà máwọn òbí lọ. Ibi tí ọmọ bá wà, ẹjọ́ farabalẹ̀ ńbẹ̀. Ọlọ́run ọ̀dààmú rẹ débi pé ọ wà pé torí ẹyọ kan tó wà lọ́dọ̀ tí wọ́n ti ń rí wo tó ọba rí ni nǹkan kan fi ń ṣe ọ́ o. Mójútó mẹ́rin, Ọlọ́run ọbọ̀ wò ó, yóò dúró tí ọ. Jẹ́ kí màmá ọmọ tọ́jú yẹn. Ọmọ màmá ni ó ti bá a bí i, Ọlọ́run ó sì bá a wò ó.
Àmín o Jésù.
Agbára Ọlọ́run ẹ̀ ní fojú sunkún ẹ̀.
Àmín Jésù.
Ẹ bá ń kílé.
Ẹ ṣé o.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.